Psalm 100 says, "All people that lives in this world, give thanks and praises unto God. Come to his temple with thanksgiving in your mouth." Here today, I'm thanking God for giving me mouth to be able to sing his praises. I'm thanking God for giving me leg to be able to dance unto him. I'm thanking God for giving me eyes to see. I'm thanking God for giving me ear to hear. I'm thanking God for in him I live, I move, and I have my being. So I'm singing this song unto him, and I want you to join me. Take my life and let it be consecrated, Lord, to thee. Take my moment and my days, let them flow in endless praise.
Take my life and let it be consecrated, Lord, to
Bàbá gbáyé mi o. Ó yáyé mi sẹ́tẹ̀ fúnṣẹ́ rẹ̀.
My moment and my
Àtòbàjáyé wá gbóhùn mi o.
Flow in endless praise.
Tó bá ṣe é lóore, ó yá kó máa kọrin kó wí pé.
Take my life and let it be Consecrated, Lord, to thee.
Wá gbáyé mi bàbá.
Take my moment and my
Jẹ́ kí n lè ló fòkò rẹ o bàbá.
Flow in endless praise.
Wọ́n ní tọmọdé bá dúpẹ́ oore àná arómi gbà o. Ìyẹn ló jẹ́ kí n máa kọrin wípé. Thanks, thanks, we give you thanks for all that you have done. We are so blessed, our soul far found rest. Oh Lord, we give you thanks. We give you thanks, Lord. Bàbá, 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 bàbá. Ìwọ la lè fún lọ́pẹ́.
All you have done.
Ọpẹ́ ló yẹ fún ọ.
We are so blessed.
We are so blessed.
Our soul has found rest. Oh Lord, we give you thanks.
Tó bá mọ̀ pé Olúwa ṣe lóore kó máa kọrin wípé. Thanks, thanks. Wíbẹ̀. We give you thanks for all you have done. Àtọ́bàjáyé. We are so blessed. Our soul has found rest. Oh Lord, we give you thanks. Fàtúmọ̀ wípé send down fire. Hey. Holy Ghost fire. Send down fire again. Holy Ghost fire. Ọlọ́run, send down your fire. Send down fire. Oh yeah, send fire, fire. Holy Ghost fire. Send your fire again. Holy Ghost fire. Máa wí pé send your fire sínú ayé mi o, Holy Ghost fire. Àní send your fire again. Àtòbàjáyé, Holy Ghost fire. Send your fire, fire o.
Send your fire.
Iná kó jogun ọ̀tárun láyé mi o.
Holy Ghost fire.
Kó jogun àṣẹ rírun láyé mi pátápátá.
Send your fire again.
Hey,
Holy Ghost fire.
Ẹ mọ̀mọ̀ tún káàbọ̀ sórí ètò lónìí. A tún ti balẹ̀ sórí ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́ Yá o.
Jehovah Nissi, Jehovah Jireh.
Ṣọ́wọ́ ń yá tún lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ náà lẹ ti ń gbọ́ ló ti clear. Ńbẹ̀ lẹ ti ń gbọ́ tó ti ṣá prápra. Ńbẹ̀ lẹ ti ń gbọ́ tó clear bí ojú ọmọdé. Ẹ gbọ́ wa bẹ̀ yẹn sà. Ṣé ń gbọ́ wa bẹ̀ yẹn mà?
Ẹ a tún ti dé sórí ètò Thank God It's Friday. Àdúpẹ́ lọ́wọ́ àbá Thank God pé òní tún lọ́jọ́ Friday TGIF. Àdúpẹ́ pé látijọ́ Monday tá a ti bẹ̀rẹ̀, àtúnròpin ọ̀sẹ̀ lónìí. Àárọ̀ ń fáyọ̀ mọ́ káyọ̀pẹ́ ló kù o. Kí la rí bọ́lá òràbí ju pé ká dúpẹ́ lọ́wọ́ ọba ńlá. Ọpẹ́ bọ́lẹ́dùmarè tó dá wa sí. Ọba tó dá mi sí, tó dá ọ sí, tó ṣojú ẹ̀ tó mọ́lẹ̀ sí wa lára, kábíyèsí bàbá. Hey, Chaco Keran, I can see you. Welcome to the show. I can see you. God bless you. Honor me, I can see you. God will honor you. Yes, I see you on the show. Ah, Abiodun Ológunna, I can see you. God bless you. Sẹ̀sán Akíadé, ọ̀rẹ́ mi látàyè polytechnic. Ó ní hallelujah, God is good. Ẹ ṣeun. Ébà. Ṣẹ́niko 79, mo rẹ́yìn náà. Welcome to the show. Ẹ jẹ́ àjọ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's thank and praise the Almighty God, the King of Kings, the Lord of Lords, the one that is and the one that will continue to come. I said, in him we live, in him we move, in him we have our being. Yes, Lord, that's the King of Kings. Yep, Pastor.
Come to an end. They are new every morning, new every morning. Great is thy faithfulness, O Lord. Great is thy faithfulness. Ó yá, kọ tiẹ̀.
Ṣé ẹ róye eléyìí tẹ́ ń gbọ́ yìí? 1998, ah, 1998, kọ́lọ́run dáríjì mi. 2018 la gbé jáde. Ẹ a pe àkọlé eléyìí ní Thank You Jesus. Inú àwo wa tá a pè ní Kìkìdá Ọpẹ́ ńbẹ̀ láti fà á yọ jáde. Ẹ eléyìí ní second track. Sábísẹ́ Yagbọ́láyìn náà ló gbé jáde o. Bàbá ló ń tà digital studio láti pọ́n káàkiri àgbáláyé. Tó o bá sì gba tiẹ̀, kàn sí wa. Eléyìí ìlú àgbámọ́lẹ̀ nìkan ni, ẹ lè gbọ́ gìtá ń bẹ̀, ẹ lè gbọ́ kíbọ̀dù ń bẹ̀, ẹ lè gbọ́ fèrè ń bẹ̀. Ìlú àgbámọ́lẹ̀ àtohùn nìkan ni òun la fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, la fi yin bàbá God lógo. Àbí tọ́ ọ bá ṣàgolo, tọ́ ọ ṣapáànù, tó o fohùn ẹ ṣe, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà nù. Ẹ gbà.
Honor and power, for thou art created all things, and for thy pleasure they are and were created. Thou art worthy.
Thou art worthy,
Olúwa, ìwọ ló yẹ o.
To receive glory, honor.
No other power under heaven can take all the glory. It's only you, God. Ọba tó dá wa sáyé.
They are and were created.
Máa wí pé Olúwa, ìwọ ni ó yẹ láti gbà ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ, ìwọ ló yẹ, bàbá.
Olúwa,
Yẹ́mi sí olórí, mo rí yín o, ẹ kú àbọ̀. Tolúlékè Ọbádìmú, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ṣáàfíà lẹ́wà? Ẹ jẹ́ àjọmọ́ enjoyment ètò yìí lọ. Ó ga.
Ó dáa náà, tó bá rí bẹ́ẹ̀, kábíyèsí o.
Ọba gbogbo ayé.
Kábíyèsí.
Bàbá, ẹ ṣé gan.
Kábíyèsí o.
Ọba gbogbo ayé.
Jehovah Nissi, kábíyèsí.
Bàbá, ẹ ṣé gan.
Alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn.
Ọba gbogbo ayé.
Ọba tó
Yẹ́mi sí olórí, mo rí yín, wọ́n ní ẹ kú iṣẹ́ sá, God bless you. Hey, yes, Amir. I can see you.
Alágbára ńlá.
Mo rí, ẹ kú àbọ̀ sórí ètò. Thank God it's Friday.
Kábíyèsí.
Happy Friday sí gbogbo yín. Ee.
Alágbára ńlá, bàbá bàbá.
Bàbá, ẹ ṣé gan.
Kábíyèsí.
Yasmin, wọ́n ní where do you live? Ẹ Baltimore la wà o. Nípínlẹ̀ tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Tí ẹ bá ń gbọ́ wa, ẹ lè pè wá wọlé sórí nọ́mbà tó wà lójú ìwòran yín yìí.
443 410 2427.
You are the King of Kings, you are the Lord of Lords.
443 410 2427. Ẹ ìyáàfin Oyètúnjí, mo tún lẹ́yìn náà, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé.
So you are worthy,
Àní ẹ pè wọlé ká béèrè béèrè lọ́wọ́ yín kẹ́ ẹ jẹ̀bùn.
Worthy.
Ẹ tó bá jẹ́ pé outside America lẹ́wà ní every plus one sí. Tó bá jẹ́ America lẹ́wà, ẹ dá bẹ́ẹ̀, 443 410 2427. Owó ṣe é ní King Samuel, mo rí ọ o, àbúrò mi kan báyìí. Ẹ kú àbọ̀ sórí ètò, ṣé àfíà ni? Ee, yasi mi, wọ́n ní how are you? Yas_8 mi ẹ má bínú pé mo pè dáadáa. Ọbẹ̀ yọ̀ ń léyìn ni yas_emlin. Yes, ìfẹ́ mi pọ̀ Mercy ọ wọlé wá o, mo rí yín, àwọn tiwa láti Canada. I can see you. Ṣáàfíà lẹ́wà, ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní orin tá ń gbọ́ yìí o, 2018 la gbé e jáde. Ẹ adá sórí igbá nínú track mẹ́ta tá a ṣe, àpè track yẹn ní Kìkìdá Ọpẹ́ la pè album yẹn. Track eléyìí, Thank You ló ń jẹ́. Àfi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni, òun nìkan ló lè ṣe é. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá wa sí lọ́jọ́ òní. Ẹgbàá.
King of Kings, Lord of Lords, we worship you.
Owó ṣe é ní Kẹ́hìndé, wọ́n ní well done, sir. Ee, ìfẹ́ mi pọ̀ Mercy, wọ́n ní ẹ̀kú ètò. Ee.
Orúkọ Jésù tí dùn tó.
Síbẹ̀.
Ògo ni fún orúkọ rẹ̀.
Ó máa lọ lọ́wọ́ ńlẹ̀ ni. Mo ní inú studio wa, Babalonta Digital Studio, láti gbélé jáde. Lẹ́yìn ìlú, ṣẹ̀kẹ̀rẹ̀, agogo àtòhun wa, ẹ lè gbọ́ gìtá ń bẹ̀, ẹ lè gbọ́ trumpet ń bẹ̀, ẹ lè gbọ́ piano níbẹ̀. Bídèmí SARS, àwo bàbá ló ń sá, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Àwùnàdé, ẹ wò ó, mo ní Ọlọ́run ti dá wa lóore, Ọlọ́run ti ṣe fún wa. Gbogbo àwọn olórin yìí, ẹ lè wà ń kọ̀rọ̀ yàrá yín tẹ́ ẹ máa wo orí ètò wa táwọn ayé ò mọ̀ rí yín. Ẹ̀yin ẹ kàn sí mi bó la ti ń ṣe é. Ẹ mọ̀ bí CNN ṣe ń ṣéun tó ṣe wípé wọ́n wà ní stúdíò wọn, wọ́n mọ record ohun tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́run ti dá wa láre o, àwa náà lè ṣerú ẹ̀ báyìí. Ó yà yín lẹ́nu. Ẹ rí i pé ó clear yàtọ̀ sí tàná, ó clear bí ojú ọmọdé. Ẹ yọ kọjá bí kíábù. Adúpẹ́ lọ́wọ́ bàbá thank God èébà.
Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ.
Iléeṣẹ́ wa ti kúrò ní asọ̀rọ̀mọ́gbèsì o. A lè sọ̀rọ̀ kágbèsì báyìí. Tẹ́yìn gan bá sọ̀rọ̀, á tún dá yín lóhùn. Ẹ̀yin ẹ pè wá sórí nọ́mbà tẹ́ ń wò lójú wòran yín yẹn, 443 410 2427. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram tí ó torí kẹ́yìn ò rí nọ́mbà òun lẹ́ ń gbọ́ yìí, 443 410 2427. Tó bá yẹ pé outside America lẹ́wà, ẹ dákun, ẹ fi wá síwájú ẹ̀. Ẹ̀yin kẹ́ ẹ pè wọlé, kẹ́ ẹ jẹ̀bùn. Olùtayọ̀, mo rí yín o, Olùtayọ̀_Pétérù, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Yes, I mean, I can see you, God bless you. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa share rẹ̀, ẹ máa yín lè kan náà, ẹ máa sọ di watch party, ẹ máa like ẹ dálẹ̀ ẹ bá sàtẹ́ndẹ̀rẹ̀ ẹ̀mí ní sùúrù náà. Mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀.
Nílé fọ́ gbogbo òrìṣà tí ń bẹ lọ́kàn wa. Ní gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá.
Ní gbogbo ọ̀nà.
Ní gbogbo ọ̀nà adúpẹ́, ní gbogbo ọ̀nà ẹ ṣeun. Kábíyèsí olórúkọ ńlá, adúpẹ́, ayìnyín lógo.
Ọ̀nà mo wá dúpẹ́.
Èmi wá dúpẹ́, èmi Dayọ̀ Agboola bàbá ló ń dá fúnra mi, mo wá dúpẹ́.
Ẹ ṣé o.
Àwọn tó ń wò mí gan náà, wọ́n wá dúpẹ́, wọ́n wá fọpẹ́ wọn hàn, wọ́n fi ìmoore hàn.
Ẹ ṣé.
Àwọn tèmi lórí Instagram, wọ́n fọpẹ́ hàn. Àwọn lórí Facebook, wọ́n fọpẹ́ hàn.
Àwọn lórí rédíò app wa, wọ́n fọpẹ́ hàn. Àwọn tó ní YouTube, wọ́n fọpẹ́ hàn. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ náà lámọ̀ dá èébà.
Bàbá.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá.
Torí pé ojú òpó wa ti ṣí sílẹ̀ lónìí ọjọ́ Friday. Èèyàn mẹ́fà la fẹ́ kán jẹ̀bùn ₦1,000 lónìí ọjọ́ Friday, torí pé òní ni June 12, ọjọ́ tá à ń ṣe àyájọ́ pé à ń ṣe bóun náà yẹ pé democracy náà, ìjọba tara ẹni, ìjọba tara ẹni, à ń ṣe àyájọ́ rẹ̀. Àwọn èèyàn mẹ́fà la fẹ́ kán jẹ̀bùn lónìí. Ẹ pè wọlé, ẹ pè wọlé kẹ́ ẹ jẹ̀bùn. John Andrew, mo rí tẹ́ ẹ wọlé, ẹ kú àbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, mo rí tẹ́ ẹ wọlé, ẹ kú àbọ̀. Èèyàn márùn-ún la fẹ́ kán, èèyàn mẹ́fà la fẹ́ kán pè wọlé báyìí kán jẹ̀bùn ₦1,000 láti iléeṣẹ́ wa lónìí fún àyájọ́ ìjọba ìṣetara ẹni, Democracy Day.
Above the world, though Satan's darts at me are hurled, for faith that caught the joyful song, the song of saints on higher ground. Lord, lift me up, Lord, lift me up, and let me stand by faith on heaven's stable land. Higher plane that I have found, Lord, plant my feet on higher ground. Lord, lift me up, Lord, lift me up, lift me up, and let me stand.
Ah, ah, àwọn èèyàn pè wọlé, wọn àti ẹ̀ tí ìdí òtútù. Ee, Johnson Bíyẹmí Àríyọ̀, mo rí yín o, bàbá ẹ kú yànjú. Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Mo ní èèyàn mẹ́fà la fẹ́ kán jẹ ẹ̀bùn lónìí, kán jẹ ẹ̀bùn torí àyájọ́ àyájọ́ June 12.
Àkọ́kọ́ náà mi ò gbọ́. Who is that?
Hello.
Ẹ ti dárúkọ mi ní kí.
Ee, àwọn kan pè wọlé, wọ́n tún sọ̀rọ̀ lẹ́yìn ọ̀gá o. Hello. Ẹ ti wọlé sórí ètò.
Happy Democracy Day.
Ee, ẹ ṣeun, a kú ìṣèjọba ara ẹni yìí o.
Àsọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé o.
Àbí o, adúpẹ́ ibi tẹ́ bá Nàìjíríà dé o.
Ẹ ṣe ẹ bí àfi ọ̀rọ̀ pọ̀ ló ń pè láti Baltimore.
Ẹ ṣeun, ẹ kú ibi tẹ́ bá Nàìjíríà dé. Bó o ní ẹ bá kí àwọn èèyàn wa.
Ẹ kú mi tẹ́ bá Nàìjà dé o. Ẹ bá wa kí gbogbo Nàìjíríà pé happy Democracy Day o.
Èyá.
Ẹ ní ká pè wọlé ká gba owó democracy náà láti ní ká
Ẹ̀yin ẹ pè wọlé, kẹ́ ẹ béèrè béèrè, kẹ́ ẹ káàbí kẹ́ ẹ mú nọ́mbà, kẹ́ ẹ wá jẹ ẹ̀bùn.
Àkókò tó yẹ ká mú nọ́mbà léèlè ní àròkọ àkàn máa fún wa, ẹ máa fún wa ní free gift ni.
Ẹ àti ìrówó gbà lọ́wọ́ president wa Buhari.
Ah, ẹ lè sọ pé kí Buhari send owó pé ká fi ṣe Democracy Day.
Ah, Buhari ò tiẹ̀ tí ì send owó táwọn èèyàn jẹun ká tó máa dárúkọ owó táwọn èèyàn ò fi ṣe Democracy Day. Tóyìn A Anthony, mo rí yín, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Official lórí Jésù mo kí yín.
Ok, ẹ jẹ́ ká ṣí ojú òpó sílẹ̀ fáwọn èèyàn ká béèrè ìbéèrè. Ó dàbọ̀.
Ó dá, ẹ ṣeun mummy wa, God bless you. A ní ojú òpó ti wà ní ṣíṣí o. Ẹ mú nọ́mbà, ẹ bá ti mú nọ́mbà, ká béèrè béèrè lọ́wọ́ yín, kẹ́ ẹ jẹ ẹ̀bùn àbá.
Ológa jù lọ́lọ́run tí ó ga jù lọ́lọ́run.
Ẹ̀yin tẹ́ ń wò wá lórí Instagram, a mọ̀ pé nọ́mbà yẹn ò jáde bẹ́ẹ̀ ṣe máa rí lórí Facebook, a mọ̀ pé kò jáde bẹ́ẹ̀ ṣe máa rí lórí YouTube, ṣùgbọ́n nọ́mbà yẹn rèé: 443-410-2427. Ẹ kọ sílẹ̀, 443-410-2427. Tó bá yẹ pé outside America lẹ́wà, ẹ dákun, ẹ fi one síwájú, ẹ fi +1 síwájú ẹ̀ kẹ́ ẹ lè wọlé. Anthony Adébùsọ́lá, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ẹ kú àbọ̀ lórí ètò èébà.
Máa yọ̀ o. Ọba oníbú ọrẹ o. Ọba oníbú ọrẹ. Bàbá máa fi wá sílẹ̀ náà. Mo nígbàgbé wa láéláé. Ayọ̀ tí kò lópin. Ó fún
A bá ní ká máa sọ̀tàn democracy, bó olóye jẹ́ Nàìjíríà, gbogbo rẹ̀ náà lẹ́tí mọ̀.
Ẹ ṣé.
Tá a bá ní a máa sọ̀tàn ọjọ́ bíi Abíọ́lá, gbogbo rẹ̀ náà lẹ́tí mọ̀. Tá a bá ní a máa sọ bí iṣu yẹ kún tọ́bẹ̀ ṣe jẹ́, gbogbo rẹ̀ náà lẹ́tí mọ̀. Kí làá fẹ́ mú wá lónìí? Ọ̀rọ̀ kékeré kan ní èébà.
Mo ní èbá wa náà rè o, ọmọ ọba o. Àwa náà rè o, ọmọ ọba. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Àdúpẹ́, àdúpẹ́. Ẹ má ṣe o, ẹ má ṣe o. Elédùmarè, Elédùmarè. Ọba mímọ́, ọba mímọ́. Ọba ògo, ọba ògo. Àwa náà rè o, ọmọ ọba o. Àwa náà rè o, ọmọ ọba. Mo ní àwa náà rè o, ọmọ ọba o. Àwa náà rè o, ọmọ ọba. Àwa náà rè o, ọmọ ọba. Àwa náà rè o, ọmọ ọba. Ṣáwa náà rè o, ọmọ Jésù. Àwa náà rè o, ọmọ ọba. Àwa náà rè o, ọmọ ìgbàlà o. Àwa náà rè o, ọmọ ọba. Ṣáwa náà rè o, ọmọ ọba o. Àwa náà rè o, ọmọ ọba. Ṣáwa náà rè o, ọmọ ọba o. Àwa náà rè o, ọmọ ọba.
Ẹ̀yin bó ṣe rí nù lórí ètò lónìí. Ẹ wò ó, a sì ní bí ìṣẹ́jú 10 sí lórí ètò tí a fi máa kọ̀ǹfútì tí níwẹ̀. Ẹ àní kẹ́ ẹ pè wọlé, kẹ́ ẹ jẹ ẹ̀bùn democracy, ẹ jẹ ẹ̀bùn demo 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 democracy. Jeremy Bemaya, I can see you. Welcome to the show. Ṣọwọ́nyá all the way. Eh? Eh?
Ìbẹ̀rù Olúwa nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Ìbẹ̀rù Olúwa nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Ìbẹ̀rù Olúwa òun nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ọmọ akínyẹ̀tún, ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì nínú ilé, nínú ìjọ, láàrin ìlú, lórílẹ̀‐èdè. Ìbẹ̀rù Olúwa òun nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ọmọ akínyẹ̀tún nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa.
Lórí ètò wa lónìí,
ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
A fẹ́ ṣe ní pépèpé kónkó pèló.
Náà ẹ lè bẹ̀rẹ̀ sí ní pè wọlé kẹ́ ẹ jẹ ẹ̀bùn democracy. Bá a bá ṣe ń gé wọlé, bẹ́ẹ̀ náà la máa máa gbé ìpè yín bẹ́ẹ̀ bá yẹ pè. Yes, right on our show today, I'm going to talk on this little thing. Are you a true friend? Ṣọ̀rẹ́ gidi ni ẹ́? Like I said, you can as well call in on that number you are seeing on your screen, 443-410-2427. If you are within America, just use that number straight away. If you are outside America, anywhere, just add one. Make it +1 443 410 2427. Today I'll be talking about this question. Are you a true friend? Ṣọ̀rẹ́ gidi ni wọ́? Yes. Being a true friend is both privilege and responsibility. Eh? Being a true friend is both privilege and a responsibility. Tó o bá jẹ́ ọ̀rẹ́, tó o bá jẹ́ ọ̀rẹ́ gidi, nǹkan tó máa dùn mọ́ ọ́nú ni bóun náà yẹ kí Yorùbá privilege náà. Nǹkan tó yẹ pé àǹfààní ńláńlá ni. Then ó tún wá jẹ́ pé o gbúdọ̀ jẹ́ ẹni tó lè ṣe nǹkan gidi fọ́rẹ́ rẹ. Ah! Friendship is about 7C. Máa sọ èdè ìbò ní àwọn kìnìyàn yẹn, máa wò bó mo ṣe lè túmọ̀ rẹ̀. Friendship, nǹkan tá à ń pè lọ́rẹ̀ẹ́, C méje làwọn òyìnbó classify ẹ̀ sí. Wọ́n ní kan connection, wọ́n ní kan covering, wọ́n ní kan concern, wọ́n ní kan caring, wọ́n ní kan communication, wọ́n ní kan collaboration, wọ́n wá ní commitment ló parí ẹ̀. Wọ́n fọ ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, ẹ pè wọlé kẹ́ ẹ béèrè, kẹ́ ẹ jẹ ẹ̀bùn. Ẹ pè wọlé kẹ́ ẹ jẹ̀bùn democracy, torí pé àròjọ́ mùsùlùkùn lórí ètò lónìí, a máa ṣe pé apá àpá ni a máa gé kéékèèké bí aṣọ bàbá aṣọ. We said number one is connection between two friends. If there is no connection, it is not really a friendship. It is an acquaintanceship. Yes. If there is no connection, it is not really a friendship. It is an acquaintanceship. Yes. Ó fẹ́ yọ ń léyìn. Yes. Tí ò bá ti sí connection láàárín ọ̀rẹ́ méjì, kì í ṣọ̀rẹ́ nìyẹn o. Bóyá ojúlùmọ̀ àbí alábàágbépọ̀ ló máa jẹ́, kì í ṣọ̀rẹ́. First C nìyẹn. First C. Ọmọ Akínyẹ tún gbòòsókè náà mọ̀ ń bọ̀. The second C in friendship is covering. A true friend should be able to cover his friend. Friends can know the worst about each other and still see the best in each other. They cover each other's flaw. Àwọn ọ̀rẹ́ wọn gbọ́dọ̀ lè cover ara wọn o. Ṣé ọ̀rẹ́ gidi ni wọ́? Tó o bá mọ ohun tí ò dáa nípa ọ̀rẹ́ rẹ, ṣé o máa ń tu fóònù àbó o máa sọ fáwọn èèyàn àbí wàá bá keep ẹ̀? Àkọ́kọ́, connection láàárín ọ̀rẹ́ méjì. Ẹ̀ẹ̀kejì, covering. Ọ̀rẹ́ gbọ́dọ̀ lè bo ara wọn. Tẹ́ ẹ̀ bá ti lè bóra yín, ẹ̀yin ẹ̀ ṣọ̀rẹ́ Baselia.
Ẹ jẹ́ ká kọrin tuntun sí, ká fi dùrù kọrin tuntun sí, ká fi jìtá kọrin tuntun sí, ká fi símbálì kọrin tuntun sí.
Èmi ó máa kọrin, wọ́n máa kọrin, Wọ́n fi f'Olúwa o.
Wọ́n máa kọrin, wọ́n kọrin kọrin.
The third one, the third C in friendship is concern. Concern. Friends are important to each other and interested in each other's well-being. If you cannot see your friend for years and you are not concerned what is going on with him, then you are not in friendship. Ẹ gbọ́ bẹ́ẹ̀. Friendship concern. O gbúdọ̀ wò pé kí ló ń ṣe ọ̀rẹ́ mi.
O gbúrò ọ̀rẹ́ rẹ láti bí oṣù mélòó kan, o sì worry. Ìyún iṣẹ́ ọ̀rẹ́ rẹ o. Ẹ kàn fọkàn gbéra yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. Friends are important to each other and interested in each other's well-being. O gbúdọ̀ mọ kí ló ṣẹlẹ̀ sọ́rẹ́ rẹ. Ìkẹta nù sí àkọ́kọ́, connection. Àwọn ọ̀rẹ́ gbúdọ̀ jọ pò pọ̀ kán wọnú ara wọn. Ee, bí web báyìí, ẹbí kàbí wọnú ara wọn, connection nìyẹn. Ìkejì ní covering. O gbúdọ̀ rèé bo ọ̀rẹ́ rẹ, bóyá ó ní ìṣòro kan àbó ní secret kan, o gbúdọ̀ lè bò ó. Ìkẹta ni pé concern. O gbúdọ̀ mọ kí ló ń ṣe ọ̀rẹ́ rẹ ní ìgbàkígbà. Èèbà.
Àwa ló lóde. Àwa ló Royal ló lóde o.
Àwa ló, àwa ló lóde. Àwa ló, àwa ló lóde o.
The fourth one is caring. When we say caring, when two people care about each other, it shows. No one has to wonder. You have to care for your friend. Know his well-being. Yes, care. Caring ni èèyàn méjì, ọ̀rẹ́ méjì, wọ́n gbúdọ̀ care fúnra wọn. Ee, ṣọ́rẹ́ mi ti jẹun? Bó o làwọn ọmọ ọ̀rẹ́ mi ṣe ń lọ sùkúù? Ṣọ́rẹ́ mi ti sanwó ilé rẹ̀? Ee, ṣọ́rẹ́ mi ṣe báyìí? Ara nǹkan tó wà nù relationship nìyẹn. Caring, caring, caring. A ní àkọ́kọ́ ní connection, ọ̀rẹ́ gbúdọ̀ connect. Ẹ̀ẹ̀kejì ní covering, ọ̀rẹ́ gbúdọ̀ lè bóra wọn. Ẹ̀ẹ̀kẹta ní concern, ọ̀rẹ́ gbúdọ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ sọ́rẹ́ rẹ̀. Ẹ̀ẹ̀kẹrin ní caring, ẹ gbúdọ̀ lè care pé, "Ah, ọ̀rẹ́ mi rèé, I care, I care." Jumai Palusi, I see you coming in. Welcome to the show. Yes, you are right on show one here from Dayo Agboola Radio TV. We broadcasting from Babalonta Digital Studio. How's everything? God bless you. Yes, sir.
Àwa ló lóde. Royal Music, àwa ló lóde o.
Àwa ló, àwa ló lóde. Àwa ló, àwa ló lóde o.
The fifth point
Gúdúgúdú kì í ṣẹgbẹ́ dúdú.
under friendship is communication. Communication keep hearts connected. But friends don't have to talk every day to stay connected. You understand? You just have to communicate with your friend. What is happening to you, your friend has to know. What is happening to your family, your friend has to know. What's happening to your kids, your friend has to know. And majorly they say you don't have to have more than one or two friends, because if you have more than that, they have become colleagues. Ẹ yẹ bóyá jẹ́ nìyẹn. Wọ́n ní communication, ìbáraẹnisọ̀rọ̀. Ṣé ẹ rí ọ̀rẹ́ méjì, wọ́n gbúdọ̀ lè mọ́ bára wọn sọ̀rọ̀. Kì í ṣe pé kó jójoojúmọ́ o. Ọkàn àwọn ọ̀rẹ́ méjèèjì gbúdọ̀ papọ̀. Bójú ọ̀sẹ̀ kan lẹ́ ń bára yín sọ̀rọ̀ ni, ee, bó ni ọ̀rẹ́? Ah, kí ló ṣẹlẹ̀ last week? Ah, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ o, báyìí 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 báyìí. Ọ̀rẹ́ ò gbúdọ̀ ju mẹ́ta méjì náà lọ, torí pé Yorùbá ní tó bá ti jù bẹ́ẹ̀ lọ, ó ti di rọ̀, ó ti dẹgbẹ́. Communication ní ìkarùn-ún o. The first one is connection. Remember, the second one is covering. The third one is concern. The fourth one, caring, and the fifth one, communication. Eba.
Àwa ló, àwa ló lóde. Àwa ló, àwa ló lóde o.
The sixth C in friendship is collaboration. Friends click. They work well together because it is as if they can read each other's mind and know each other's thoughts. Collaboration, they should be able to work like team. Friendship should work in collaboration. When you have a friend, you should be able to click with your friend and do things in collaboration. Ẹ báyìí sọ fún wa náà nìyẹn. Wọ́n ní collabo, ẹ gbọ́dọ̀ lè collabo ọ̀rẹ́ méjèèjì kẹ́ ẹ lè jọ ṣe nǹkan pọ̀. Iye pé ẹ wá bẹ̀rẹ̀ sí ní compete. Ọ̀rẹ́ rẹ kọ́lé méjì, ìwọ náà fẹ́ kọ́ mẹ́jọ. Competition ó ti kú òní kínní. Ẹ lè collaborate. Ah, ọ̀rẹ́ mi ń kọ́lé tiẹ̀ lọ́wọ́, kí mo lè ṣe? Ṣé mo lè ra páànù fún ni? Ọ̀dà, ẹ jẹ́ n ra páànù fún. Ee, mo rí yín o. Aláṣẹ là Olúwatósìn Kamaldeen. Ẹ kú àbọ̀ sórí ètò àwọn tiwa láti Ìlọrin nù.
Bóò ni? I can see you, God bless you. Mo ní lónìí ọjọ́ democracy, mo ní àyè wà fẹ́yìn èèyàn wa láti pè wọlé. Ẹ pè wọlé ká ẹ jẹ̀bùn democracy. Èèyàn mẹ́fà lábẹ́kán jẹ̀bùn lónìí, èèyàn mẹ́fà. Ẹ pè wọlé ká ẹ jẹ ẹ̀bùn kó lórí pa kúrò lórí ètò. Àní ju ìṣẹ́jú 5 sí mọ́ o. Ó tà ń sọ lónìí ni pé sí méje tó wà nínú relationship tọ́rẹ̀ẹ́ fi ń jọ̀rẹ́ èébà. Àní sí àkọ́kọ́, sí àkọ́kọ́, sí àkọ́kọ́ ó ní connection, sí kejì ní covering, sí kẹta ní concern, sí kẹrin ní caring, sí karùn-ún communication, sí kẹfà collaboration. Collaboration náà là ń sọ lọ́wọ́. Ọ̀rẹ́ gbúdọ̀ lè bára wọn fọwọ́sowọ́pọ̀ kán kò lábò kán jọ ṣe nǹkan re èébà. Sí ìkeje, that is commitment. That is seventh C. Friends commit to each other through dark night and bright days. Friends stand together. Kò sóhun tó ṣe wúwú kó ṣe, ọ̀rẹ́ gbúdọ̀ commit síra wọn. Abíọ́dún Ológun náà, mo rí yín. Wọ́n ní yes kẹ̀ kó kọjá, be careful. Yes, no matter what, friends should be committed to each other through dark night or bright day. Ẹ bó ìwú kó rí, àwọn ọ̀rẹ́ gbúdọ̀ wà committed síra wọn. Sí méje tó wà nínú friendship náà nìyẹn.
Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o, àlá tí mo lá kò ní ṣàìṣẹ síre o.
Àlá tí mo lá kò ní ṣàìṣẹ. Ire tèmi máa dé, ayọ̀ mi máa dé. Bàbá wa Samson bá ń gbé pè, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ yára léyìí o láti Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá wa share rẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa sọ di watch party. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá wa yín lè kánná. Bẹ́ẹ̀ máa like ẹ̀. Èébà.
Ayọ̀ tèmi á kún o, ire tèmi á dé
Mo ní lónìí ọjọ́ democracy ní Nàìjíríà, òní June 12.
àlá tí mo lá kò ní ṣàìṣẹ síre o.
Èèyàn mẹ́fà la fẹ́ kí wọ́n jẹ̀bùn kàbìtìkàbìtì yẹn. Ẹ mọ̀ pé ojoojúmọ́ là ń jẹ̀bùn lórí ètò wa. Lónìí a fẹ́ kí èèyàn mẹ́fà kan jẹ̀bùn ẹ̀ẹ́n, káwọn èèyàn ó jẹ̀bùn. Ẹ ń bá lè pè wọlé lẹ́ẹ̀mejì gan kọ́ jẹ̀bùn lẹ́ẹ̀mejì, àyè wà. Ibi ìṣẹ́jú 5 la ní sí lórí ètò tá a máa round ẹ̀ up. Ee, ẹ ṣeun bàbá wa, wọ́n ní we enjoy the program, God bless you. Ẹ bí ìṣẹ́jú 5 la ní sí lórí ètò. Ẹ táwọn èèyàn wa bá lè pè wọlé, bó jẹ́ èèyàn méjì ló pè lẹ́ẹ̀mejì méjì, torí pé a fẹ́ fún àwọn èèyàn lẹ́bùn lónìí, ẹ̀bùn democracy a fẹ́ fún àwọn èèyàn. Ẹ pè wọlé, let's go.
Àlá tí mo lá kò ní ṣàìṣẹ síre o.
Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o. Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o. Àlá tí mo lá kò ní ṣàìṣẹ síre o.
Prince Adéroyà, ọmọ ọba tó ń kọrin, ọmọ Akínyẹ̀kán, òun lẹ́ ń gbọ́ tó ń dálẹ̀ látàárọ̀ yìí. Ó ní ìbẹ̀rù Olúwa nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Gbogbo káràkátà o, àpamọ́wọ́ owó o, gbogbo kátàkárà o, àlá tí mo lá kò ní ṣàìṣẹ síre o. Royà.
Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o.
Adé o,
Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o.
Adé o,
Àlá tí mo lá kò ní ṣàìṣẹ síre o.
Ẹ wò ó, tó bá yẹ pé gbà àkọ́kọ́ ti yín rèé tẹ̀yìn ṣe mistake tẹ́ tiẹ̀ jáwọ́ orí ẹ̀. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà o. Baltimore làá fi kalẹ̀ sí nípínlẹ̀ tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Màmá wípé Baba ló ń ta digital studio níbẹ̀ láti beam life to the world. Oríṣiríṣi ohun náà là ń ṣe ní Baba ló ń ta digital studio. Ẹ fẹ́ ṣàwo ni kó mọ̀ ọdún bẹ́ẹ̀ ṣe ń gbọ́ yìí. Ẹ à ń ṣe bẹ́ẹ̀. Ẹ fẹ́ yẹ jingle ni, ẹ kàn sí wa. Ẹ fẹ́ ya fọ́tò ni, ẹ kàn sí wa. Ẹ fẹ́ yẹ fídíò ni, ẹ kàn sí wa. Ẹ fẹ́ yẹ decoration ni, ẹ pè, ẹ kàn sí wa. Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ̀yin ẹ kàn sí wa ní Baba ló ń ta digital studio. Níbẹ̀ náà ni radio station wa wà o. Ẹ̀yin ẹ wò ó, tẹ́ bá wo orí ilé YouTube, ẹ̀yin ẹ lọ sí Dayọ̀ Agboola TV, ẹ máa rí wa ń bẹ̀. Tàbí kẹ́ ẹ lọ sí Baba ló ń ta TV, ẹ máa rí wa ń bẹ̀. Tó bá yẹ pé ẹnìkan wọlé, Pẹ̀rí Àlàbí Golden Fuji Olúpẹ̀rí.
Olúpẹ̀rí Àlàbí, mo rí yín o, mo bí ẹ ṣe ń wọlé. Mo tó wá lórí Facebook lẹ́wà ní pages mẹ́rin la fi ń transmit at a time. Sami Dayo Agboola òde ní Dayo Agbomídé Diamond ó di méjì, Bàbá ló ń ta ó di mẹ́ta, Dayo Agboola Radio TV ìyẹn nìkẹrin o. Lórí Instagram wàyí o, ẹni pé mò ń wọ̀ tún mò ń wò sí ọ̀tún yìí rèé, eléyìí ni Bàbá ló ń ta á, eléyìí Sami Agboola, bẹ́ẹ̀ ni bó ṣe ń lọ nù. Bákan náà lórí Google Play Store, àní rédíò app wa ń bẹ̀, ẹ̀ download ẹ̀, Dayo Agboola rédíò ní. Tẹ́wọ́n fẹ́ gbogbo ẹ̀ kó wà sí kó wà sí black, ẹ̀ kàn lọ sórí Google, ẹ̀ dàbí Dayo Agboola bẹ̀, agbé gbogbo tẹ́ fẹ́ mọ̀ nípa wa, agbéjáde èébà.
Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o. Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o. Àlá tí mo là kò ní ṣàìṣẹ́ síre o.
Gbogbo lórin pátá o, ìrètí wa adé o. Gbogbo nílùú pátá o, ìrètí wa adé o. Àlá tí mo là kò ní ṣàìṣe síre o.
Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o.
Akọlà fọ́mọ lórin.
Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o. Àlá tí mo là kò ní ṣàìṣẹ́ síre o.
Ètò Ṣọwọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó. Àpátápá àrà àgbàlagbà ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Ṣọwọ́nyá.
Ètò Ṣọwọ́nyá ti dòde o. Ṣọwọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọwọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí. Ṣọwọ́nyá. Yóò máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọwọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sọ̀ ògiri gbígbẹ ni. Ṣọwọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọwọ́nyá ti dé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta. Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production. Babalonta Studio is the best. For sound and quality production. Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate
Bàbá ló ń ta production náà ni ìpè kan ti wọlé o.
You can't argue with the
Ìpè kan ti wọlé, ẹ kú àbọ̀ sórí ètò. Hello, hello, èyá ẹ tó wọlé ńkọ́? Hello.
Hello, ẹ kalẹ́ o.
Ẹ mọ̀ ká lẹ́ńbẹ̀ ń o, ẹ dákun, ta ló bá wa sọ̀rọ̀ o?
Àpètò Kamaldeen sírí náà ni.
Ẹ kú àbọ̀ láti Ìlọrin kọ́hún.
Àkú Independence òní o láti Ìlọrin ni.
A kú Democracy Day ọkọjá bẹ́ẹ̀.
Ẹ̀mí ṣọ̀pọ̀ ẹ̀.
Àmì o, àdúpẹ́, orílẹ̀-èdè wa Nàìjíríà yóò dáa o.
Àmì o.
Ẹ bá wa mú nọ́mbà láti ẹnìkan tún pè wọlé, ẹjẹ́ àṣẹ tiyín kánmọ́kánmọ́. Ṣẹ́ẹ̀ṣì wa ń bẹ̀? Ṣẹ́ẹ̀ṣì wa ń bẹ̀?
Nọ́mbà láti bo.
Ẹ̀ṣì wa ń bẹ̀ àbí?
Mo wà ńbẹ̀.
Torí call míì tún wọlé, ẹjẹ́ sáré ṣe tiyín. Ẹ mú nọ́mbà láti 500 sí 510.
512.
Láti 500 sí 510, kò tí ì dé 512.
Ẹ fún mi 500.
Àfọyín 500. Ká ṣe kánmọ́nkánmọ́ kíákíá kó kúrò ńbẹ̀. Wọ́n ní ẹ máa ń gbọ́ CNN àbí?
Huh?
Ẹ máa ń gbọ́ tẹlifíṣàn kan tí wọ́n ń pè ní CNN.
CNN, yes.
Ẹ máa ń gbọ́. Ẹ dákun, wọ́n ní kí ni ìtumọ̀ CNN yìí? Kí ni TNN? Kí ni ìtumọ̀ ẹ̀? Ẹ rí pé béèrè yín simple bàjẹ́ bàjẹ́. Ọ̀yá.
Central News Network.
Ah, ẹ ṣí ẹ tún pè lẹ́ẹ̀kan sí kẹ́ ẹ wọlé. Ẹ Cable Network News ni. Ẹ ṣe, ẹ tún láǹfààní láti pè wọlé lẹ́ẹ̀kan sí. Ẹ pè wọlé lẹ́ẹ̀kan sí.
Ọ̀dà.
All right. Hello.
Ó ní kí n sọ márùn.
Ee, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀ọ́, ta ló ń pè o?
Ẹsẹ̀ kúṣẹ́ Kíkẹ́ lọmọ ní láti Nàìjíríà.
Ee, Kíkẹ́ lọmọ láti Nàìjíríà. Kí lórúkọ àdúgbò tẹ́lẹ̀ tí ń pè ń ná?
Kaduna.
Àá, Kaduna lẹ ti ń wò wá báyìí, ló dẹ̀ ń clear báyìí. Ee.
Bẹ́ẹ̀ni.
Àwa òyìnbó máa ń ṣiṣẹ́ o, àwa òyìnbó à ń try gan-an tó yẹ wípé ẹ pè wá láti Kaduna, ó dẹ̀ clear báyìí. Ọ̀yá, ẹ láǹfààní láti pè wọlé lẹ́ẹ̀mejì lónìí láti jẹ̀bùn lẹ́ẹ̀mejì. Ẹ tẹ́ bá ti Tẹ́ bá ti parí eléyìí, ẹ tún lè wọlé lẹ́ẹ̀kan sí.
Lẹ́ẹ̀mejì. Wow.
Yes, ẹ ó yẹ mú nọ́mbà yín. Nọ́mbà wà láti nọ́mbà 500 to 510.
Hey, number 502.
502, èèbà, nọ́mbà 502. Èè, ẹ wọ́n níṣẹ́ mọ oyin? Oyin tó máa ń tààyàn tó fi máa ń ṣe oyin yẹn, oyin tó máa ń fò bíi.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Wọ́n ní ojú mélòó loyin ní o? Oyin tó máa ń tààyàn tí máa ń fò òun, ojú mélòó ló ní?
Mẹ́ta.
Ah, ó kù díẹ̀ kẹgbàá. Ẹ̀ sí ojú márùn, ojú márùn, ojú márùn lóyin ní, ojú márùn. Ẹ ṣé, ẹ tún pè padà.
Ó ti padà.
Ojú márùn, ẹ láǹfààní láti pè padà. Èébà, mo ní lónìí mo fẹ́ káwọn èèyàn ó jẹ̀bùn, kán jẹ̀bùn, kán jẹ̀bùn. Kí náà ń pè é? Kán bá wa jẹ̀bùn democracy. Yẹ́sìkẹ́, kán jẹ̀bùn democracy. Bó lárákùnrin wà ná? European EU King Semovinta. Yóyá, gbé sókè. Èèyàn méjì ti pè wọlé o.
Alákànní sẹ́mọ́ wíńtà dé.
Ìṣẹ́jú díẹ̀ la ní sí lórí ètò káwọn èèyàn fi pè wọlé. Mo lé ẹnìkan lè pè wọlé lẹ́ẹ̀mejì torí a fẹ́ káwọn èèyàn ó jẹ̀bùn lónìí. Ah, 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 ah. Wòóbà.
Alákànní sẹ́mọ́ wíńtà dé. Babalọ́lá dé, bàbá dọ́là pọ̀ o. Alákànní sẹ́mọ́ wíńtà dé. Babalọ́lá dé, bàbá dọ́là pọ̀ o. Mo ti kọrin kọrin fọ́bàjò. Àwọn òjòyè tẹ́wọ́ gbàjọ mi.
Ẹ pè wọlé o, torí pé a fẹ́ kílò sí ẹ̀. Ọjọ́ ń lọ, àròjọ́ mùsùlùkùn.
Àwọn òjòyè tẹ́wọ́ gbàjọ mi o. Mo ti kọrin kọrin fọ́bàjò. Àwọn òjòyè tẹ́wọ́ gbàjọ mi. Kọ́mọ aráyé má bòun mi jẹ́. Kọ́ba lọ́run má gbòun yìí o. Àmín. Kọ́mọ aráyé má bòun mi jẹ́.
Ẹ̀hẹ́n. Ẹ kú àbọ̀ sórí ètò.
Mo tún dé padà o.
Ẹ dákun, ta ló ń pè o?
Kamaldeen Siri náà ni.
Ẹ̀hẹ́n, Kamaldeen, ẹ tún ti dé. Ẹ fẹ́ mú nọ́mbà kejì?
Mo ti dé padà.
Ok, nọ́mbà 500 ó ti lọ, nọ́mbà 502 ó ti lọ. Ó yá, ẹ mú nọ́mbà láti 500 to 510 kíákíá.
505.
505. Ah, mo rántí mọ́tò òun. 505. Ah, mo rántí rẹ̀ ń gbà òun. Nọ́mbà 505, ó ní ká béèrè lọ́wọ́ yín wípé wọ́n ní ayé ìgbà tá ẹ wà ní secondary school, ẹ máa ń gbọ́ nípa solar system, àbí bẹ́ẹ̀ kọ́?
Nípa?
Solar system, solar system.
Solar system, okay.
Tẹ́ ẹ ṣe geography, tó ní mo mọ̀ pé ó dà pé ẹ sharp díẹ̀, ẹ smart díẹ̀. Wọ́n ní which planet is nearest to the sun? Planet wo ló súnmọ́ oòrùn jù? Èèbà, ó yá, one, two, three, four.
Jupiter.
Kí lẹ pé?
Jupiter.
Ẹ ṣì Mercury ni. Ẹ padà wá tó bá dọ̀la. Ah, ó wà níjọ́ Monday nù. Sorry, ó dùn mí dẹ́ jẹ̀bùn. Ó wà níjọ́ Monday, ẹ tún pè wọlé, ẹ ṣé. Mercury ni òun ló súnmọ́ òrùn jù. Hello.
Hello, Kíkẹ́ lọmọ ló tún ṣe padà.
Ah, àwọn méjì náà ń pè wọlé, Kíkẹ́ lọ́mọ ń pè wọlé, Sísì náà ní ń pè wọlé. Ah, kẹ́yìn náà gbìyànjú àti jẹ̀bù ní time around o. Wọ́n ti mú ẹ̀bùn, wọ́n ti mú nọ́mbà 500, wọ́n ti mú 502, wọ́n ti mú 505. Èwo lẹ́yìn tó fẹ́ mú o?
509.
509, 509.
Bẹ́ẹ̀ni.
Ó dàbí ẹni pé ẹ ṣe fine art ńgbẹ̀ wá secondary school, àbí?
Now?
Ẹ ṣe fine art nígbà tẹ wà ní secondary school, fine art.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ká béèrè lọ́wọ́ yín pé ẹ wò ó, mi ò ní waste time o, tẹ bá ti waste ẹ̀ báyìí máa re pété ni. Wọ́n ní kẹ́ ẹ dárúkọ three primary colours, colour tó jẹ́ pé àwọn mẹ́ta primary colours a máa ń pè ní three primary colours. Ó yá.
Blue.
One.
Red, blue, yellow.
Ẹ jẹ̀bù Ẹ pàtẹ́wọ́ fúnra yín.
Red, blue, yellow.
Ẹ jẹ́ 1,000. Bẹ́ẹ̀ ni, ẹ a máa send ẹ̀ sí yín.
Okay.
Ẹ Olúwa ṣeun, Olúwa ṣeun. Ah. Ó dàbí ẹni pé àwọn méjì tó máa ń pè wọlé yìí wọ́n smart. Ó dàbí pé wọ́n ń tap sínú question mi, wọ́n smart. Ẹ Kamaldeen wọ́n smart, Kíkẹ́ lọmọ náà wọ́n smart, wọ́n lè ṣe ọmọ jẹ̀bùn. Ah ah, three primary colour, red, yellow, blue ni wọ́n dárúkọ ẹ̀ ọgbà. Ọ̀pọ̀ wa ò tiẹ̀ mọ nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀. Tá a bá béèrè pé kí ni primary colour, àwọn èèyàn máa wò pé kí ni primary colour, ṣùgbọ́n tó o bá ti dá mọ̀, o ò nídìí àti gbogbo nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n àwọn nǹkan kéékèèké bá òun àgbúdọ̀ mọ́. Ẹ wo oníyẹn ṣe o, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀ tó jẹun tí ọ̀fọ́ bọ́ náà ṣeun. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ join wa lórí ètò wa Ṣọ́wọ́nyá lónìí. Ẹ tún jẹ́ pàdé tó bá dijọ́ Monday. Ẹ mú gbàgbé o, Babalonta Foundation, níbẹ̀ láti ran àwọn èèyàn lọ́wọ́, tá a ti fáwọn èèyàn lóúnjẹ, tá a ti fáwọn èèyàn láṣọ, tá a fún wọn bàtà. Àwọn tó yẹ pé wọ́n ṣaláìní díẹ̀, ẹ ràn wá lọ́wọ́ káwa náà lè ràn àwọn èèyàn lọ́wọ́. Ẹ bẹ́ẹ̀ bá ṣe rí bẹ́ẹ̀, ẹ mọ̀ ràn wá lọ́wọ́. Ǹjẹ́ tí di ìgbà tá a máa pàdé ńjọ́ Monday, ojú tẹ̀ fún wò wá yẹn ò ní fọ́ o, etí tẹ̀ fi ń gbọ́ wa ò ní di. Àwa lámọ̀ wá, ẹ̀yin lámọ̀ bá. Ire ire ayọ̀ kó máa bá gbogbo wa lọ. Ó dàbọ̀, bye bye.
Omi ẹ̀ máa rí náà níbẹ̀. Iléeṣẹ́ wa ò ní gbóná, kò kì í sọ̀rọ̀ bakery. Torí láì dáná sínú òkun kò sóhun tó ń jẹ́ bread. A ò ní sórí ikú, kò kì í sọ̀rọ̀ bábà. Gbogbo orí tó ti dọ̀tà tèyí tó wà òkè. Bábà ló máa bá wọn ṣe torí iṣẹ́ ló ń ṣe. Ọlọ́run má jà rẹ́jọ́, kì í sọ̀rọ̀ lọ́yà. Bí lọ́yà ò bá ti rẹ́jọ́, kò máa nílé jẹun. Aṣọ mi ò kí ń dọ̀tí, kì í ṣe ti mẹkáníìkì. Lọ́jọ́ tí iṣẹ́ bá gbòmí, àṣà dọ̀tí púpọ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, a ò bẹ́ nìkan sí yálà àfi ń ta. Fẹ́yìn tèmi ká lè fi ṣẹ̀fẹ̀ lásán. Fẹ́yìn tèmi ká lè fi ṣẹ̀fẹ̀ lásán.